Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ ìwádìí nípa agbófinró tó gún aráàlú pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ bí Inspector Taofiki tó jẹ́ ọlọ́pàá lágbègbè Àjá nípínlẹ̀ Èkó ṣe fọ̀bẹ gún aráàlú kan, olóògbé Anosike Patrick, pa lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé olóògbé àti ọlọ́pàá ọ̀hún wà nílé ìtajà ìgbàlódé kan tí wọ́n ń pè ní Sky Mall tó wà lágbègbè Àjá. Ọ̀rọ̀ tí kò tó nǹkan ló sì dìjà láàrin ọlọ́pàá yìí àti olóògbé náà. Káwọn tó wà nítòsí tó mọ ohun tó ń ṣẹlẹ̀, agbófinró ọ̀hún ti fọ̀bẹ aṣọ́rò ọwọ́ rẹ̀ gún olóògbé náà pa pátápátá. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kí ìdàrúdàpọ̀ wáyé nínú ọgbà ilé ìtajà ìgbàlódé náà, táwọn aráàlú sì ń sá àsálà fún ẹ̀mí wọn nítorí tí wọn kò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fún akọ̀ròyìn wa lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí, sọ pé àwọn ti mú alákòóso ètò ààbò ilé ìtajà ìgbàlódé náà, àwọn sì ti ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé ọ̀dọ̀ àwọn ní Inspector Taofeek tó gún aráàlú pa náà wà, tí ó ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí tí àwọn ń ṣe. Alukoro ní ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Èkó, CP Fáyọ̀adé, ti pàṣẹ pé àwọn gbọ́dọ̀ túṣu désàlẹ̀ ìkòkò lórí ìṣẹ̀lẹ̀ náà ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.